Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá ẹ wá wá dìsá.
Èṣù láàlú ògiri òkò ẹ̀bọ àti jẹ́ látọ́pa ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Ẹ sọ fún mi pé máa gbé yín yà báyìí. Ṣáde kí má bínú báwo ẹ pè jẹun titun ẹ dẹ̀ ní kólúwà ẹ má lọ má lọ má lọ. Irú má bínú wo nìyẹn? Irú má jálẹ̀kùn mi ń gbà yẹn. Irú má bínú wo nìyẹn? Má bínú. Ẹ a máa dọ́gbọ́n burúkú ọ̀wọ́n lọ́gbọ́n burúkú ní mọ̀gbọ́n òṣì òṣì ránù.
I don't want peace.
A máa dọ́gbọ́n, a máa dọ́gbọ́n.
I want problems always.
Àwọn èrò pàápàá ó lè tọyàn ní sùúrù.
Ọlọ́kọ̀ ó ti kọ́ lè sùn.
Ẹ kọ́ lè ṣù. Ó kọ́ lè ṣù báwo kí ni èwo láriwo?
Tí ẹ fẹ́ ta ó wá wo ohun tó bọ́ọ̀lì ẹ̀ wá wo ohun tó kọlù.
Kí ni ṣẹlẹ̀? Kí ni dé?
Mo ló kọ́ lè sùn.
Alẹ́ ẹ̀kọ́ lè ṣù. Kí ni dédé yẹn? Ẹ tẹ́ bá mi dúpẹ́ pé kò bá mọ́tò jẹ́ òkúta tẹ́ gbé síbí. Ta ló bá mọ́tò jẹ́ kí ni máa rí fóònù mi?
Òkúta dà.
Ẹ dẹ̀ lọ́gbọ̀n ó kọ́ lè ṣù, ó kọ́ lè ṣù. Kí ni lè tó yẹn?
Ó kọ́ lè sùn. Òkúta lọ kọlù. Máa lọ.
Kí ni lè tó yẹn? Gbé kíní sọ̀nà. Ẹ̀ ń sọ fún mi pé ó kọ́ lè ṣù. Ẹ kọ́ lè ṣù.
Àgádágodo ọ̀gbọ́dọ̀ kọ́ wọn olùtì. Máa lọ. Kí n máa wọ̀.
You go explain, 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 explain because no evidence. You must learn a lesson.
Bàbá.
Bàbá ẹ̀ dà.
Bàbá.
Bàbá rẹ̀ dà.
Bàbá, ẹ má bínú, ẹ káàsán.
Before people will come.
Ẹ wá, ẹ má bínú mi mọ. Ṣé ń tẹ́ ń pè lè ṣù ni?
I'm telling you.
Èṣù lọ kọlù. Ó ti kọ́ lè sùn.
Èmi ò mọ̀ pé ń tẹ́ ń pè lè ṣù ni ẹ. Téèyàn bá kọlù báyìí, kí ni tó fi máa tán? Ẹ̀jọ̀ mọ́tò òṣìṣẹ́ kò mú dẹ́rùn. Orí iṣẹ́ ni mo wà.
Èṣù láàlú ògiri òkò. Ń gbọ́ kí lọ fẹ́ o. Ọ̀kàrẹ̀ látọpa. Ọ̀fẹ́ bàtàkùjó lámúlámú ẹlẹ́kùn sunkún láàróyè sẹ́jẹ̀.
Rọ́ọ̀nù.
Kí ni nǹkan náà? Àkùkọ díẹ̀.
Ṣáì.
Ó mọ dé ọpọlọ rẹ mú kó gbárí rẹ mú olóòsórí rẹ. Àkùkọ lásán ló béèrè.
Àkùkọ díẹ̀ lórí pé táìsí kọ lè ṣù. Títí wà gan bá kọlù nǹkan.
Ìwọ lọ́mọ o.
Ẹ bàbá táìsí kí mọ́kàn wá fi bínú jẹ́rò kan kí ni gbogbo eléyìí? Kò sówó lè ìlú tí lè.
Gbówó àkùkọ díẹ̀ wá.
Àkùkọ tó Tà ẹ bàbá ẹ má ṣe bá 3,000 làkùkọ tó ló ti di sẹ́mi ìlú tí lè.
Máa lọ. Èṣù ọ̀fẹ́ mọ tó ń sọ wọn o.
Ẹ mọ ètò ń ṣe dọ́là dédé nǹkan gbéra ni. Ẹ jọ̀ọ́.
Èmi kọ́ ló ń bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ fún ẹ jẹ́ kéṣù mọ̀ pé táìsí ló kọlù kò ń ṣe jíwà gan. Bá wo dédé inú mọ́tò bóyá 3,000. Ẹ jọ̀ọ́. Èṣù máa gbà òun náà mọ òun lù ń sọ òun náà nà understanding. Òun náà máa ní. Ẹ wọ́n bọ owó tó lúwa ẹ pa látàárọ̀. Ẹ kíní ká pè dédé lẹ́yìn nísìn. Èrè ìlú ni mo gbé. Wọ́n máa máa gbowó ilé lọ́wọ́ mi. Wá gá o. Orí kan láàkọ́ lè ṣù. Bàbá ẹ gbà. Dédé ohun tó lúwa ẹ pa látàárọ̀ nìyẹn.
Tó pé báwọn.
Ó pé tírì náà ni. Ẹ bá kò ní di pé ń fọwọ́.
Ó yá máa lọ.
Ṣá dáhùn ṣá ṣiṣẹ́.
Máa lọ èṣù. Ó ti sanwó àkùkọ díẹ̀ òfin lọ́rùn lẹ̀.
Mo gbé wọn láńdíkà.
Wá ga o. Èrò èlò léèyàn gbé. Ẹ ń gbà kínní lọ́wọ́ èèyàn tẹ ẹni ó kọ́ lè ṣù. Ó ga o. Dédé nǹkan tí wàá di bísínẹ́sì ní Nàìjíríà yìí o. Tàìsí kọ́ lè ṣù tírí bè. Ó bá jẹ́ jí wà gan ló kọlù nǹkan. Àwọn á ní kó kọ́ lé fèṣù ni. Ó ti yé mi. Ó ti yé mi jẹ́ ń sàwó. Ó ti ṣiṣẹ́. Áfíríkà. Dédé ọgbọ́n ọ̀nù burúkú.
Ìta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá.
Oore Ọlọ́run ní ayé mi ó lọ fà ó lọ fà fà ó lọ fà ó lọ fà fà ó lọ fà. Ẹ wá ra tíkẹ́ẹ̀tì, ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Ẹ má kàn máa fojú oníta ìsín lásán wò mí o. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ ṣe ẹ̀yin èèyàn mi, kò sí ohun tó ń pè ní fẹ̀ dédé ìtẹ́mánìà.
Mo dẹ̀ fẹ́ràn Àdìsá Onítàìsí o, èèyàn mi ni o. Àsìkò tẹ máa fi fẹ́ràn sádìsá Onítàìsí náà lòdè yìí o. Ṣé ẹ ti gbọ́ nípa comedy trip? Comedy trip with Àdìsá Onítàìsí, ó máa lágbára gan. Ẹ̀ comedy àti musical concert ni tí dèdè ẹ̀ máa loud gan, tó máa lágbára gan lábẹ́òkúta. Àdìsá kó dèdè èèyàn bọ̀ lábẹ́òkúta, ó máa lágbára. Iná gbà Ọbásanjọ́ OOPL, ibẹ̀ náírà ti máa ṣe. Inú hall ńlá ẹ̀ náírà máa wà. Àwọn èèyàn tí ń bá mi ra table, àwọn ìfẹ́ràn mi, wọ́n ń fi ìfẹ́ hàn, wọ́n ti ń bá mi ra table, wọ́n ń ra ticket. Ẹ̀yin náà ẹ má jáfara, ẹ wá bá mi ra ticket, ẹ support mi. Ṣẹ́rí òun rè gold ránpẹ́lẹ́ yìí, gold table, èèyàn 8 náírà máa wà lórí rẹ̀. Èrú ẹ̀ náà rè platinum, èèyàn 10, ìyẹn 1 million. Eléyìí 500. Ìkan kéré sí eléyìí yẹn pèlè silver, irú ẹ̀ náà ni ìyẹn jẹ́ 250. Ṣé wàá rí ẹni kò bá ara ẹ̀ kò wá wò pé mi nìkan rè ń bọ̀ o, mò ń bọ̀ àbádìsá ṣeré o. Láti bẹ́ẹ̀ bá ti ń bọ̀, òun rè VIP 25,000, òun náà ní orí kan ní orí table náà làwọn náà máa wọ́n máa jẹ, wọ́n máa mu o, ẹ máa ṣe fàájì rẹpẹtẹ gan. Ṣé wàá rí regular, ìyẹn náà wà 5,000 pé jẹ́ ńlá support rẹ̀. Tí wọ́n bá ń pẹ́ mo nífẹ̀ẹ́ èèyàn, téèyàn bá ń pẹ́ mo nífẹ̀ẹ́ èèyàn, mo nífẹ̀ẹ́ èèyàn, iṣẹ́ èèyàn ń fìfẹ́ hàn líjó bá dáhùn rèé lẹ̀. Ẹ bomi lẹ́yìn o, àwọn èèyàn ń bọ̀ ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Sílẹ̀ Àlàó Màláìka máa bọ̀, Màdìbà Aláìlúwà, òré Ọlọ́run nínú ààyè mi, ó lọ fàáfà, ó lọ fà, ó lọ. Bọ̀ ń bẹ̀ náìsì ń bọ̀, Adigun alápò méjì ó ń bọ̀ libẹ̀, aláwọ̀ melody singer ìyẹn ń bọ̀ libẹ̀ lápá àtòrí o, ọ̀hún tó lórí o, ìyẹn ọ̀tọ̀. Ṣẹ́wárí ti comedy ẹ̀, Gbẹ̀ngà Adéyínká ó ń bọ̀ ń bẹ̀, Dr Smiley ó ń bọ̀ libẹ̀, Baba Alárìíyá ó ń bọ̀ libẹ̀, Yẹmí Ẹlẹ́ṣọ̀ ó ń bọ̀ libẹ̀, MC Rimutu ó ń bọ̀ libẹ̀, Kòfó Ìbàdàn ó ń bọ̀ libẹ̀, Táǹwá ó ń bọ̀ libẹ̀, General Olak ó ń bọ̀ libẹ̀. Èrò pọ̀ ẹwà mọ̀ ń yà ń máa yà yàn lẹ́rùn jù nẹ́rù pé táìsí mi kí n kò bá wà lórí stage kẹ́kọ̀ọ́ mi kò lórí lórúkọ ògùn máa wà lórí stage kẹ́ máa ké bí sẹ́ ń lọ, bí sẹ́ ń lọ, kẹ́ máa padà tán, kẹ́ máa pètò kù, máa gbé gorí stage níjọ́ ẹ̀ kí dèdè àjọ máa ṣeré. Ṣé wàá rí ẹ̀yin wàá wà ní diaspora ẹ̀ nílùú òyìnbó lọ́hùn, ẹ wà lamẹ́ríkà o, ẹ wà ní London o, ẹ wà ní Canada, ibi nǹkan ẹ wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀yin náà lè join o, kẹ́ ẹ fìfẹ́ hàn. Ẹ nọ́mbà yẹn máa message náírà ń wò yìí, nọ́mbà yẹn máa message náírà ń wò yìí. Ẹ ṣe ní WhatsApp kájọ sọ̀rọ̀. Kẹ́ ẹ bá ti sanwó, ó ní dọ́là, ó dẹ̀ nílé náírà yẹ bá ti sanwó kínkínní, kẹ́ ẹ bá sanwó, máa send link yẹ fi máa darapọ̀ mọ́ wa. Ṣé máa wò wá rékété bí pẹ́ iná wà lọ́dọ̀ wa? May 3rd ni ó ní Friday rò bọ́ sí lọ́jọ́ Jímọ̀, May 3rd nírọ̀lẹ́ gbẹ̀rẹ̀ aago 5 nẹ́rẹ̀ red carpet máa bẹ̀rẹ̀ ní Nigerian time o. Aago 6 nẹ́rẹ̀ show nẹ́rẹ̀ gbéra kí gbogbo ẹ̀ wá máa bọ́ gan. Ẹ ṣé o, ẹ ṣé. N kò ṣiṣẹ́ báyìí ṣá o, n kò ṣiṣẹ́ báyìí o. Dèdè ẹni bá fẹ́ pè mí, n kò lè bí sẹ́yìn pẹ́ ń lọ, n kò lè lọ, mò ń ta ticket lọ́wọ́ lẹ́ẹ̀pá parí ní tí màá fi parí show, n kò lè gbé o, n kò ẹ pé ṣáàtà jù bá lọ, n kò lè wà. Òun rè ń mò ń tà lọ́wọ́ yìí, òun rè ń mò ń tà rè èsì ẹlẹ́pẹ̀, n kò lọ, mo fẹ́ ṣe show.
Àdìsá Onítàìsí Ẹ̀gbá.
Come break the shackles of boredom and lighten up your life as Comedy Trip with Adisa Onitaxi hits the rock city of Abeokuta. Live on stage, Gbenga Adeyinka the First, Dr. Smile, Remote, Babalaria, Yemi Elesho, Kofo Ibadan, Koye Comedian, Apa, and many more. Nice will play music alongside Alayo Melody Singer and Sule Alao Malaika. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àdìsá Onitaxi, ẹ wá rẹ́rìn àrín dòdò òkun pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú ta kàálẹ̀ yá àtàwọn míì. Ẹ wo orí stage rẹ̀ Àdìsá ni máma wà tàyè sí rẹ̀. Ẹ máa bọ̀ kẹ́ wá wàrà. Special appearance, Shina Akànnì and Shefiu Alao. Date May 3rd, 2024. Venue, The Marquee, OOPL Abeokuta. Red carpet, 5 p.m. Kick off time, 6 p.m. Tickets, platinum for 10, 1M. Gold for 8, 500K. Silver for 8, 250K. VIP, 25K and regular, 5K. It's gonna be louder than ever. Comedy Trip with Adisa Onitaxi, supported by Adron Homes, Old English Supermarket, Oni Electronics, Parking by Rapson and Oluwalogbon Electronics.
For tickets and inquiries, call 0803 425 5170.
Comedy Trip with Adisa Onitaxi.
Onítàìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá Onítàìsí o.